Mo tún gbà á padà. Mo lé mo bá, mo tún gbà á padà o. Mo lé mo bá, mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi, mo rí gbà o. Mo lé mo bá, mo tún gbà á padà. Mo lé mo bá, mo tún gbà á padà o. Mo lé mo bá, mo tún gbà á padà. Ire gbogbo táyé gbà lọ́wọ́ mi. Mo kí gbogbo ọmọ Ọlọ́run ní àárọ̀ yìí ní orúkọ Jésù Kristi Olúwa. Olúwa rán mi sí ọ láàárọ̀ yìí wípé kí n sọ fún ọ wípé ní gbogbo ìkóríta tó bá dàbí wípé wọ́n jà ọ́ lólè tàbí pé nǹkan sọnù lọ́wọ́ ẹ, kí ni kó o ṣe? Olúwa ní pèsè ni kó o lépa. Ẹ̀rí lépa ni o. A rí ẹ̀kọ́ kọ́ nínú ayé Dáfídì nínú ìwé Samuel orí 30, tí o bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní, First Samuel chapter 30, when you start from verse 1, David returned from the slaughter of the Amalekite, and when he got back to his base, he discovered unusual thing has happened. What happened? Enemy has come into his house. They have burnt his building. They have stolen all his properties. They have looted his wares. They have taken away into captivity all his belongings, including his children, including his wife. This is serious. This is bad. This is something that can make one to lose hope that, what is the essence of the victory that I've just gotten? Now returning back only to discover that all what I left behind has been stolen. But people started crying. And I know in this type of situation, you have nothing also that you could do different from what David and his men did. They cried, they cried, they mourned, they sobbed, they wept. And then what happened? They did that right away from morning till evening. And after some times, they wept to an extent that, in fact, all of them lost their voices. What happened to David? David now looked at himself. The Bible says he consoled himself. The same thing God also asked me to tell you. They have stolen your things. Something is lost. Something has been taken away from you unexpectedly. And you have mourned, you have wept. Yes, you can weep. But I know that that weeping, the Bible says, if weeping endured for a night, he said joy cometh in the morning. And what do you supposed to do after you have wept? You throw away the gap of weeping. Throw away the weeping casket. Oh yeah, now take decision. The Bible said David looked at himself and he consoled himself. He encouraged himself. He told other people, he said, listen to me, people. We have wept enough. We have done what is necessary when something is lost from somebody. Then the next thing for me to do now is that I'm not weeping again. And I'm telling you too that weeping in your life is coming to an end now. You need to stop weeping. You need to stop thinking. You need to stop mourning. You need to stop thinking, soliloquying. You need to stop all these irrelevant things that you are doing. Things has been stolen. Glory be to God, you have not been stolen. And hence you have not been stolen. That gives you an added advantage that you can still pursue. God said, in this type of thing, what you need to do is to rise up and take steps of pursuing those people that have taken your thing. You need to give them a hot chase. O ní láti gbé dìde kó o dojú ìjà kọ wọn, kó o lépa, kó o sá eré tẹ̀lé wọn lẹ́yìn, o sì lè rí gbà. Bóyá o lálàá ni, lójú àlá ló ti rí wípé wọ́n ti gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Bóyá lójú àlá ló ti rí wípé wọ́n ti ṣe ọ́ ní ìkà, wọ́n ṣe ọ́ ní ibi, wọ́n jí ọmọ ẹ gbé, wọ́n jí owó ẹ, wọ́n jí nǹkan kan lọ́wọ́ ẹ. Eléyìí tó fi máa jí, tó máa bẹ̀rẹ̀ sí ní sunkún, tó máa bẹ̀rẹ̀ sí ní ké, ní tó yẹ kó o ṣe ni pé kó o lépa, bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ké pe Ọlọ́run pé Olúwa, nǹkan jí yìí, ó yá, ẹ̀yin ọ̀run, ẹ gbà padà, ẹ lépa wọn. Ẹ̀yin ogun ọ̀run, ó yá, ẹ lé àwọn olè lálépa, ẹ gba ire mi padà lọ́wọ́ wọn. Àbí ohun tí wọ́n bàjẹ́ yìí, Olúwa, ó yá, kó máa gba àtúnṣe padà. Pé mi ò ní gbà, mi ò ní gbà pé kíkan yóò bàjẹ́ bẹ́ẹ̀. Eléyìí tó yẹ kó fi tó fi máa sọkún, eléyìí tó fi máa wá gbà pé àlá burúkú ni mo láyé o, ibo mo fẹ́ gbà? Kò síbi tó gbà ju ọ̀dọ̀ Ọlọ́run lọ. Ó máa lépa ni o. Ọmọ Ọlọ́run máa lépa ni o. Ohunkóhun tí ọ̀tá bá gbà lọ́wọ́ ènìyàn, èèyàn sì lè gbà padà. Ẹ̀rí Dáfídì lépa, ó bẹ̀rẹ̀ sí ní sá eré tẹ̀lé àwọn tó jẹ́ wípé wọ́n jí nǹkan rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní sá eré torí pé bí ọ̀tá bá gba nǹkan lọ́wọ́ ẹni.
Ọ̀tá kì í sábà jẹ́ nígbà mìíràn, wọ́n máa fi ń pọ́nni lójú ni, wọ́n máa lọ kó pamọ́ ni. Ọ̀tá gba ẹrù Dáfídì, ó kó gbogbo nǹkan Dáfídì, wọ́n sì sá lọ. Ìgbà tí wọ́n dé ibùgbé wọn, wọ́n kó gbogbo ẹrù kalẹ̀, inú wọn ń dùn, wọ́n ń ṣàjọyọ̀, wọ́n ń jó, wọ́n ń yọ̀, wọ́n rẹ́rìn-ín, wọ́n dúpẹ́ pé yes, àwọn ti ṣe àṣeyọrí. Gbogbo ẹni tó sọ pé òun ti ṣe àṣeyọrí lé ọ lórí, ǹjẹ́ mọ̀ pé ó sì máa lè bá láàárọ̀ yìí, ó dẹ̀ máa gbà padà. Èní ní ọjọ́ ìlépa, òní ní ọjọ́ ìgbà padà, òní ọjọ́ àwẹ̀ ni o. Mo fẹ́ kó decide to go into fasting now, decide to go into prayer now, decide to go that yes, for the next 1, 2, 3 days, I'm going to night vigil to ensure that I reclaim everything that the enemy has taken away from me. I'm telling you, God say pursue. God say pursue. David asked from God, "God, should I pursue?" God say pursue. Pursue. Then he said, "Will I meet them? Will I overtake them?" God said you will overtake. God said you will recover back. I'm telling you sincerely as a prophet of God, pursue today. You overtake. You will reclaim it back. But one thing is that you need to learn on the way. Number one, make sure that as you are going along the pursuit of retaking back, make sure that you also carry your character of showing mercy to people. Don't say because you are in trouble, then you start fighting people, you start making life uncomfortable for everybody around you. No, those people around you, God can use them to make sure that you reclaim everything that is stolen from you. The same thing happened to David. As David was going along the road, he saw one man that fell down. One of the people that came to the house of David to come and steal his property. He saw them, he saw him on the way. He was sick. Then they abandoned him. But David took him. He didn't say because he was pursuing. He took him, he took care of him, and the man came alive. That was the man that now showed them the people that have stolen his property. You know, God can use anybody. So therefore, make sure during the period where you are having problem, when somebody stole your thing, when you lose something, don't say because of that, then you are now aggrieved to an extent that you are very hot, you are very bitter against everybody around you. No, the people that God is going to use are around you. They are among the people that are living very close to you. I pray today you will chase, you will pursue, you will overtake, and you will collect everything that the enemy has stolen. It was this man that took David to the base of those people that stole his property, and he met them celebrating. That was how David pursued them with his soldiers, and they reclaimed every property. They reclaimed everything that was lost. The same thing, ìwọ náà, ohun gbogbo tó sọnù lọ́wọ́ ẹ̀ lónìí, ó máa rí gbà, wàá rí gbà o. Kí ló sọnù tí mo wá débí? Kí ló sọnù tó wà lọ́wọ́ ọ̀tá mi? Bá mi lè gbàdá lónìí o, kí má ṣe wá lásán. Kí ló sọnù tí mo wá débí? Kí ló sọnù tó wà lọ́wọ́ ọ̀tún mi? Olúwa bá mi gbà padà kí má máa wáyé lásán. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, lónìí, gbogbo tó sọnù lọ́wọ́ ẹ̀ ló máa rí gbà padà, ó máa gbà padà. Níwọ̀n àgbà tí orí àáké tó sọnù lọ́wọ́ àwọn ọmọ wòlíì, ọ̀run lo wòlíì láti rí i pé wọ́n rí gbà padà. Lónìí, ohun tó sọnù lọ́wọ́ tiẹ̀ náà, ó máa gbà padà o. So nítorí náà, má bọkàn jẹ́, má bànújẹ́ jù, má sunkún jù, ṣe ni kó lépa. Lépa pẹ̀lú àwẹ̀, lépa pẹ̀lú àdúrà, lépa pẹ̀lú ìgbésẹ̀, ó máa rí gbà padà. Gbogbo ohun tí o ti jẹ gbèsè lé lórí, ó máa rí gbà padà. Gbogbo iṣẹ́ tó ṣe tó bàjẹ́, ó máa rí gbà padà. Gbogbo ọ̀nà tó ti rìn, iṣẹ́ tán gbà lọ́wọ́ ẹ, ó máa gbà padà. Mò ń sọ fún ẹ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo tó sọnù lọ́wọ́ ẹ lónìí, ó yá, ó bẹ̀rẹ̀ sí ní rí gbà padà. Èmi wòlíì Ọláyẹmí Victor náà ló ń bá ẹ sọ̀rọ̀ wípé pẹ̀lú àṣẹ ẹni tó rán mi níṣẹ́, ohun tó sọnù yẹn, ohun tó pàdánù yẹn, ohun tí ò rí mọ́ yẹn, ohun tó dàbí pọ́tà ló jí yẹn, ó yá, ó di gbígbà padà. Lépa lónìí. Kí ni Olúwa ní kí n sọ fẹ́ pé wàá lépa, wàá bá, wàá gbà padà. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ó fẹ́ bá mi sọ̀rọ̀, ó fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ìwọ sáà pè mí sí 08063139356, 08063139356. Láti ìjọ Ìran Bíbélì káàkiri gbogbo àgbáyé náà ni mo ti ń bá yín sọ̀rọ̀. Ọjọ́ ìlépa lónìí o. Wàá lépa, wàá lè bá, wàá gbà padà. O ò ní padà lófo. Gbogbo tọ́ta rò pé àwọn yọ ayọ̀ lé lórí, ayọ̀ wọn temporary ni. It's very temporary. For some minutes, for some days, you are going to recollect everything back. Ayọ̀ lọ̀rọ̀ ẹ máa yọrí sí. Wàá ṣe celebration tó ní agbára. Bẹ́ẹ̀ ló máa rí o. Jésù Olúwa wa, àmín.